Lórí ọ̀rọ̀ ìjọ MFM, kì í ṣe Pásítọ̀ Fẹ́mi Jimoh nìkan ló jáde wàá tú àṣírí nípa ohun tó ṣẹlẹ̀ sí nínú ìjọ náà. Kódà Maureen Bàdéjọ tó jẹ́ blogger gan ti ń fi ìjọ MFM ṣẹ̀sín báyìí o, látàrí àwọn àṣírí oríṣiríṣiì táwọn èèyàn ti ń tú, táwọn èèyàn ń jáde láti wáá sọ nípa gbogbo ìrírí tí wọ́n rí, gbogbo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí wọn nínú ìjọ náà. Yàtọ̀ sí Pásítọ̀ Fẹ́mi Jimoh tó sọ̀rọ̀ lórí Yorùbá Gidi TV, tó sọ gbogbo ohun tí wọ́n fojú ẹ̀ rí, tó sọ gbogbo tí wọ́n fojú ẹ̀ rí, tó sì tún ṣẹ̀wọ̀n ọdún 9, Maureen Bàdéjọ tún gbé fọ́nrán ìfọ̀rọ̀wérọ̀ ẹlòmíín jáde tó wàá tú àwọn nǹkan tó ṣẹlẹ̀ sí i. Maureen tú gbogbo ohun tí MFM fojú ẹ̀ rí nígbà náà tó fi sọ̀rọ̀ sókè, tó di pé àwọn èèyàn torí àìmọ̀kànmọ̀kàn, àwọn èèyàn ń bá wí lọ́tùn-ún lósì, ṣùgbọ́n òun náà ti wá ó ti lẹ́nu ọ̀rọ̀ báyìí ń sìn tí àwọn àṣírí ti ń tú nípa ọ̀rọ̀ MFM. Ọ̀rọ̀ yìí lágbára o, ó ṣe ni ní kàyéfì, ó sọ sí ni lẹ́nu, kódà ó tún buyọ̀ sí i. Ẹ gbọ́ wìrìwìrì ọ̀rọ̀ tí Maureen Bàdéjọ tó sọ nípa àwọn ìṣẹ̀lẹ̀ yìí nínú fọ́nrán yìí, ẹ gbọ́. Welcome to crossblogX TV. Remember to like, share and follow us.
Eléyìí ní, in fact, it is so shocking and very disheartening. Ẹ tí ì rí nǹkan kan, Ọlọ́run, ẹ tí ì rí nǹkan kan. Mo sọ fún yín, tẹ bá mọ nǹkan tó gò ọ́ ń bẹ̀, ẹ̀ ń sá kàbàkàbà. Àwọn ilé ẹgbẹ̀jì olóògùn kà ebi kékeré rẹ̀ yìí rí yẹn. Kí ló tún kù? Make I tell una, head usher ti jáde, pastor ti jáde, choir lead, choir master ti jáde, church ti tó. Head usher ti jáde, pastor ti jáde, lead choir master ti jáde. Ẹ wá lẹ, ẹ wá lẹ, ẹ wá ní òsì nǹkan. Àwọn ẹgbẹ̀jì olóògùn kà, àwọn sàká. Mo sọ fún wọn pọ́n máa ṣẹ̀sín àgbà. Mo ní MFM máa ṣẹ̀sín àgbáyé. Ẹ tí ì rí nǹkan kan. Mo ní ìbọn ní mo parọ́ mọ́ wọn ni, ṣé mo ìtúparọ́ mọ́ wọn náà?
Ò ní ẹjọ́ kankan, mi ò jẹ̀bi.
Ẹ ó rè.
Ìmọ̀ kan kan fi mí lẹ̀, ó ti fi mí lẹ̀, ó ti dá mi láre, ó di máa lọ kí mọ́ gbé ìyá yà àlàáfíà. Ọmọ Nàìjíríà, ẹ̀yin ènìyàn, ẹ̀yin ọ̀jọ̀gbọ́n, ẹ̀yin lọ́ọ̀yà, ẹ̀yin justice, ẹ̀yin judge, ẹ gbà mí, ẹ ṣàánú mi o, ẹ ṣàánú mi o, ẹ ṣàánú ọmọ mi o. Ìyàwó mi ti kú láṣìá.
Ṣé ti gbọ́?
Ọmọ mi náà kú sórí ẹ̀.
Ṣé ti gbọ́?
Ẹ ṣàánú mi, ẹ má jẹ́
Ìyàwó kú, ọmọ kú, àwọn níbi táwọn ti náà sin lọ́hùn.
Ẹ jọ̀ọ́ o.
Ṣọlọ́hùn náà sìn bí.
Ẹ ṣeun púpọ̀, ẹ̀yin ẹlẹ́yinjú àánú tẹ́ ẹ ti ń dìde látìgbà tí a ti bẹ̀rẹ̀ sí í béèrè ọ̀rọ̀ ìrírí ohun tí ojú àwọn àlejò wa lórí ètò ń rí.
Ó lágbára o, olóòtú, ó ní agbára.
Báwo ni ìrìnàjò ṣe jẹ́ lẹ́yìn ìgbà tí ilé
Àṣírí tú tó po.
Ẹ̀yin tẹ́ ti ń náwó sí wọn, ẹ ṣeun, àmọ̀rírì ojú àánú yín àti ìfẹ́ tẹ́ ẹ ní sí ọmọnìyàn.
Ọ̀rọ̀ rẹ o, ẹ̀yin èèyàn, àríkó lágbára.
Ẹ̀dọ̀ṣà jáde. Pásítọ̀ jáde, lead choir jáde.
Kàyéfì ńlá lélẹ́yìí ṣe o. Ó ṣe kàyéfì, ó ṣe kàyéfì, Ó lágbára, kì í ṣe kékeré o.
Ṣọ́ọ̀ṣì tó finish.
Lórúkọ jẹ́, ṣùgbọ́n láti fìdí àwọn ìrírí táwọn èèyàn kan ti rí múlẹ̀, bákan náà láti náwó ìrànlọ́wọ́ sáwọn tó nílò ẹ̀.
Òtítọ́ múlẹ̀.
Ire o.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́.
Ewé kọ́ la fẹ́ gbọ́, bọ̀dá.
Ẹ ṣé o, ẹ ṣé àtọkùn, ẹ kú àtàárọ̀.
Ẹ ṣeun.
Ẹ ní sì yí o.
Àmín o.
Ṣé ẹ rí, ẹ̀yin èèyàn mi?
Wàá gbé tó gbé wọn ọlọ́mọ kan jẹ́ kí ẹ rí gbà o.
Àmín.
Yorùbá jí lọ múra gidigidi, ogun ń bọ̀. Bọ̀dá yìí, Akínsọ̀yà Fẹ́mi, èwo lẹ tún gbédè yìí? Ẹni kí wọ́n lọ múra gidigidi. Ẹ tiẹ̀ tí mo bó ṣe ń lọ. Wọ́n lọ sórí TikTok mi, wọ́n lọ gbé fídíò wálẹ̀ àwọn wèrè. Mo ti wọ́n ti wọ́n ti wọ́n ti wọ́n ti sọ pé irọ́ náà pa. Ẹ rí, ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ̀yẹ ẹ jẹ́ pọnmi sápẹ̀rẹ̀ ajáde apẹ̀rẹ̀, kò sọ́ lọ́hùn bẹ́ẹ̀. Mo sọ fún yín pé kò sọ́ lọ́hùn bẹ́ẹ̀, ẹ rò péré ni. Kí ni ìpilẹ̀ṣẹ̀ wọn? Ah, Ooo, àwọn ará ṣọ́ọ̀ṣì wo ló jáde náà fẹnu ara wọn sọ yìí? For how long are we going to continue to be deceiving ourselves? Kí náà sọ nísìnyí tó jẹ́ bàbàrà? I don't talk at that time. Wọ́n ní mo parọ́ mọ́ wọn. Irọ́ tí mo pa mọ́ wọn náà bá wọn tù yìí. You see the most annoying part of it, òpònú tó pera ẹ̀ lọ́ọ̀yà ọ̀dẹ̀. Lọ́ọ̀yà wọn, wọn ló jáde, ó sọ pé èmi àti Sister Fúnkẹ́ ló ṣe é. Ṣé mo mọ̀ wọ́n rí ni? Mi ì tẹ̀ gbọ́ Yorùbá gidi rí. Mi ì tẹ̀ mọ̀ anything. Even when I was, for you to know, for those of you who are listening, and for that mumu that call himself their lawyer in Nigeria, what is his name? I don't know that idiot, that stupid guy. Speak English, you no be everybody. Ah, God don expose MFM. It's global shame. People are coming out, share their personal experience. No, without that one that came is, you know, oh, they said it's my handwork. How can it be my handwork? You see, if you don't do it,
Ọ̀rọ̀ rèé o, ẹ̀yin èèyàn.
We they have anything to expose? I'm asking everybody.
Kàyéfì ńlá Lélẹ́yìí ṣe o.
Davisi òpònú ni.
Ó ṣe kàyéfì, ó ṣe kàyéfì.
Òpònú ni.
Ó lágbára, kì í ṣe kékeré o.
That means he's trying to tell us that that judge that gave the judgment is fake. Let's know now. If the judge that gave that judgment, látijọ́ yìí tó ti ń ṣe fake judgment, what, since all these days that they give them fake judgment and they have it in favor of them, the judgment is good oh. But this one that the judge refused to take bribe, the judge decided to do things. The judge decided to do things the way it's supposed to be. They are saying something. This judgment was 2016. My show was 2020, 2021, 2020. Shebi you remember now? This Femi's case that is going viral now. I came out, I told you everything. The only thing I didn't do about Femi's case is that I did not bring Femi life. And at that particular time, Emmanuel, Femi's brother, blocked everything. So anybody in MFM that is still talking rubbish, yes, because the lawyer implicate them. I begin to wonder what kind of lawyer, which school did this went to? Since all these days the MFM get judgment, when MFM went behind closed door, when MFM went behind closed door in Nigeria, got me slam with 500 million court fine. That one is not yeye judgment. Was it a due process? Was I served? Am I living in Nigeria? Did Nigeria have jurisdiction over that case? The United States of America said they don't have jurisdiction. They threw that, they strike it out. And all of a sudden, Nigeria suddenly have jurisdiction. You see, when we have this type of lawyer, oh, you can't derobe that lawyer ni, because there was a court judgment. A court judgment in Nigeria, and that mumu lawyer came out to start talking trash, mentioning my name. Ayé ẹ ti fẹ́ bàjẹ́, Davisi. Mi ti ráyè tiẹ̀ o. Ìyá láyà ẹni tó gbéṣẹ́ fún ẹ gan, wọn ò bí ìyá ẹ̀ dá. Mo tún tún sọ. Mẹ́wàá ẹ̀ ò lè ṣe nǹkan kan, ká máa sọ pé ìwọ èèrà. Ìwọ èèrà. So you are saying ìyẹn la máa bá yín na investigate now, because we need to look into that one very well. If the lawyer, if the judge in Nigeria that gave that judgment, tó bá jẹ́ fake judgment ló gave ní, so let's look into it, because this one has a court judgment. It's totally different. And if you guys are not yeye church, if you guys are not just a tormentor, there was a court judgment since 2016. You decided not to implement it.
Ọ̀rọ̀ rèé o, ẹ̀yin èèyàn. Àríkó lágbára.
All his rights, you defranchise him.
Kàyéfì ńlá lélẹ́yìí ṣe o.
You didn't give him his rights. Now he decided to cry out to social media.
Ó ṣe kàyéfì, ó ṣe kàyéfì, ó lágbára, kì í ṣe kékeré o.
All of you are running helter skelter. And all of a sudden, Maureen is behind it. Kò dẹ̀ ní dáa fún gbogbo yín. Ṣé mi, you see, if you don't have anything to hide, if there is nothing to hide, you will not be running.
I think I need sórí bàbá ẹ tí ó rán yín wá síbí, òun ló foolish. Ìyá ẹ, bàbá ẹ ló foolish. Let me put you where you suppose. Let me put you where you supposed to. You just, I don't have time for some of you that come here to be saying rubbish. I'll ban you. Don't let me ban the wrong person. This idiot. You see, some of you, I'll ban you from my page. You won't see my page again because I know that ayé yín ti bàjẹ́ tipẹ́tipẹ́. There's no big deal. This thing I said, this is 2020, and they know that I'm saying the truth. That's why they were running from one court to the other. They are running from pillar to post, and at the end of the day, they use millions to cover the truth, and the truth finally do like the gbagam. Àṣírí yín ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ń tú. When I never see anything, I told you guys, I said when the whole thing will scatter, when the whole truth will come out, even rat in that church will come out. When I never see anything, more people are going to come out to expose them. You can imagine that one call himself a lawyer, a lawyer that turned to a blogger. Is that a lawyer? Is that one a lawyer? Àwọn tó ṣe àwọn Davis, let me tell you, the one that those lawyer before you, níbo náà wà? Níbo náà wà? O mọ ibi tán wà. Where is Asanga today? Where is Yemisi today? Kò sí wàhálà. Where are they? Wọ́n ṣe ju tiẹ̀ lọ. My people, either MFM like it or not, nobody can cover the truth. The truth is constant. If they don't do anything that will warrant anybody to come out, to come and share their experience, to come and expose them. You see, some of you, màá máa fi yín síbi tẹ́ ẹ wà, ẹ̀yin ẹranko, ẹ̀yin ẹranko, ẹ̀yin ẹranko. You can't distract me. Èmi kọ́ ni mo bá ayé yín jẹ́. Ayé wọ́n ti àṣírí MFM tún finally ó tún yàkàtà. Ṣebí wọ́n àṣírí yín tú, ó dẹ̀ ṣẹ̀ bẹ̀rẹ̀ sí tú ni. Una never see anything. Ọlọ́run MFM yé o, Ọlọ́run Sàkámàjẹ́, Ọlọ́run Sàkámàjẹ́, Ọlọ́run pa. Mo ń block ìyálàyà wọn dànù, mi ò ráyè òṣì. This year I no get time. Na fake dem be. Na me I dey their church. I am in na London I dey. And dem dey expose them for Nigeria. This thing wey dem dey expose na today? Even before I decided to come out, They got judgment since 2016 And my show was 2020.
Ọ̀rọ̀ rèé o ẹ̀yin èèyàn, ẹ̀rí pé ó lágbára. Kàyéfì ńlá lélẹ́yìí ṣe o. Ó ṣe kàyéfì, ó ṣe kàyéfì, ó lágbára, kì í ṣe kékeré o.
These are things they've been trying to hide. They don't want people to know. As of the time I did that show, you see this Femi case, I came out and I told you guys about this Femi case. And what happened? They still come out to abuse me that I'm lying. All this my lie now, they don't, all my lie lie don't turn to truth. So who is lying among us? Sakamaje Church. Àwọn ẹgbẹ̀jì olóògùn kà. The thing dey, e dey, ah, as e dey pain them, e dey sweet us. As e dey pain them, e dey sweet us. Eh oh, e dey pain them, eh, e dey sweet us. As e dey pain them, e dey sweet us. Ah, ẹ lọ gbọ́ ẹ̀sìn wọn wà ń ta. A tún máa máa post ẹ̀ ní, èmi á post ẹ̀ tí thy kingdom come mi tí ráyè ni. You see all this video, give me time, I go farabalẹ̀ sit down dey analyse till thy kingdom come. Ayé yín ló bàjẹ́. A máa fi cash cruise ni a fi ṣe content. Ayé yín ti bàjẹ́ already, mo sọ fún yín. Ah, mo ti sọ pé ẹ ṣẹ̀sìn àgbáyé, ẹ̀sìn náà dé. This ẹ̀sìn ní agbára ó just dey follow series by series, series by series, àti rí series 3. Àbá more series are coming o. Nigerians, ẹ lọ gbáradì, get data. More series are coming. You see, when you do evil, when you are evil, you can't cover it for long. Die by fire is a Sakamaje doctrine. How many people die? Instead of die, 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 ta ló wá ń kú? Àwọn náà ń kú.
They are just, it's just they just, ó kàn gbé wrong doctrine, wọ́n á gbé wọnú Christianity, wọ́n á fẹ́ bà Christianity jẹ́, wọ́n á bẹ̀rẹ̀ sí gbé ìṣẹ́ bá wọn dọ́gba, ìyà bá wọn dọ́gba, wọ́n bẹ̀rẹ̀ sí bóṣì kiri. They say they are serving God, they are serving man, and they are not serving any God. Àwọn God rádaràda wo náà sì ń bẹ̀? It is pure sakamaje. Go and see. The guy said it. He said wọn ò ní ẹ̀mí ìdáríjì rárá rárá that church. He said they no dey forgive. Is that part? How can you preach forgiveness when you yourself, you don't know anything like forgiveness? Repentance and forgiveness is far away from this type of gathering. Àwọn ìjọ ìkà. Ẹ ti mọ̀ ní pọ́n gbórúkọ Ọlọ́run, ó kàn forúkọ Ọlọ́run bojú. Abeg, MFM wo ẹ jẹ panaba nínú blogging yìí. Àwọn èèyàn ti dá ẹ̀yin mọ̀, wọ́n mọ̀ yín. Ẹ ó dà pé ẹ̀yin oníyẹ̀yẹ́ ẹ̀ lọ ka comment. Make una go online, go read comments. Go and see them if you have them in your house. If you live in the same compound with them, go and see the way they behave. Hey, see, can somebody, you don't worry, the English version of Femi is coming out. It's in Sahara. Go and read the real story. Sahara has published it. Femi story. You want to hear it, the English version? I'll go and carry it from Sahara and post it on my page. Sahara Reporter has carried it. The English version is coming out because all the blogger needs to carry it. They need to listen to it, because I understand that some of you don't understand Yoruba, and because you don't understand Yoruba, you see, it's the Yoruba community that is still hearing it. The real blog needs to enter. It needs to go global. Àṣírí olùkọ́, àṣírí wọn needs to go global. MFM needs to go global. Àṣírí gbogbo wọn ti tú finally. Honestly, àṣírí yẹn ti tú, ó ti tú kọjá normal. So if you are listening to me, go and read Sahara Reporter. Sahara Reporter has published it already. That is English version of it. But that video, the English version of that video will come out.
Ó ti wá lágbára báyìí o. Lóòótọ́, lọ́ọ̀yà MFM ń jáde láti wá gbèjà ìjọ tó ń bá ṣiṣẹ́ lórí fọ́nrán látàrí gbogbo nǹkan tí àwọn èèyàn ń jáde wá sọ, pàápàá èyí tí Pásítọ̀ Fẹ́mi Jimoh sọ. Kí ni ká ti wí nípa àwọn èèyàn tó ń jáde lóríṣìíríṣìí yìí tí wọ́n ń jáde láti tú àṣírí ohun tó ń ṣẹlẹ̀ sí wọn nínú ìjọ náà? Bíbélì gan tiẹ̀ sọ pé lẹ́nu èèyàn méjì mẹ́ta láti máa fi òtítọ́ múlẹ̀. Kí lèrò yín? Ṣé irọ́ ni ká pè ní? Ṣé irọ́ náà ni ká ṣe pè ní? Àbí báwo ló ṣe jẹ́ gangan? Ṣé èèyàn méjì mẹ́ta wọ́n lè jáde láti wá máa parú rọ́bà bàǹtàbàǹtà yìí mọ́ odidi ìjọ Ọlọ́run tó tóbi tó yìí tó káàkiri àgbáńlá ayé? Kí lèrò yín pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ nínú àwọn ìjọ láyé òde òní lóríṣìíríṣìí? Nítorí ìjọ Ọlọ́run ó yẹ kó jẹ́ ibi ìsinmi ni àti ibi ìfọ̀kànbalẹ̀, ṣùgbọ́n bọ́rọ̀ ṣọ́ọ̀ṣì ṣe wá rí báyìí, ó kù díẹ̀ káàtó, kò yéèyàn mọ́ o. Èèyàn mélòó la mọ̀ tó sì máa wá jáde láti tú àṣírí ohun tó ṣẹlẹ̀ sí wọn nínú ìjọ náà? Ẹ drop comment yín. Remember to like, share and follow us. Thanks for watching.